Àbúrò wọn, olólùfẹ́ wọn, number one crush o, Mama Ondo of Africa. Ó pọ̀ yẹ́yẹ́ náà ní mo tún ṣe kí n mi dí wá wo ojú wọn. Adúgbò náà lè bá mi lè dùn máa yìí. Ó tún jẹ́ ní opportunity láti wá wo ojú wọn because last time ẹ o Nàìjíríà yìí ṣó ṣege, but àdúgbò náà bá mi lè dùn máa yìí. So mi náà ní ibi a bá ọ̀rọ̀ wa fún last time we náà àti a continue. For the sake of people wey be say they no hear Yoruba, they no hear Ondo, we go dey rough am like that. We go bring the Pidgin, we go bring the English, anyone we go sha rough am like that. Me, if you are just joining me for the first time, my name is Adeyoriju Racheal. Ẹ o dé wa ti mọ̀ ló la mọ̀ ló wa ṣe kí n ojú yóò rí face yẹn yìí. This is the face behind Mama Ondo TV. This is a beautiful day, a beautiful time for you guys to come outside and come and clear your conscience. No, ẹ sí trouble wọn. We go Mama Ondo all the time. Ah, mo di fẹ́ bí nǹkan lọ́wọ́ woman ni o. I want to ask question. I want to ask him question for you. Ah, kẹ́ ṣe. Eh oh, this is the right time for you guys to come and ask questions. No, àdìṣe àdìṣekin àjọká ṣekin àjọká vibe wa jẹ́jẹ́lì náà ní. No, náà ní wọ́n á tò ó pọ̀ búkúdì because èdè Ondo yìí ó yàn very very interesting. We are going to talk, we are going to learn, and I want to hear from you guys too because I cannot do it alone. I cannot come here alone and do it alone. I need you guys. Mo need ìwọ náà ṣe kí n dáhùn ká ṣe kí n dáhùn ká tẹ̀lé mi dáadé ká ṣe dídé dídé kó ká yàn. So náà ní bẹ́ẹ̀ mi máa kọ́kọ́ bẹ̀ẹ̀ ná. Mi uṣiuṣi ṣẹlẹ̀. A lot of things are happening right now. Na only God na him fit save us. Ẹ̀mẹ́rọ news no wú ọ̀yá fọyà flood o, àgbàrá o, èyí wọn ní ẹ̀hún ní ìlú òyìnbó o. Ah, ìlú òyìnbó o, àgbàrá èyí ṣe àgbàrá kékeré. This is not small flood wey be say water dey carry dustbin abi e dey carry shoe. No. Flood yẹn wọ kẹsẹ̀ dúró bá mẹ́tò flood yẹn gbé wuli lọ. Egbe wuli egbe mọ́tò. I saw one video. Hey Jesus. The flood was carrying different different fine fine motor. Egbe lọ iwájú, egbe lọ ẹ̀yìn, egbe lọ dédé mi Ọlọ́run ṣàánú. We cannot do it alone. Mi kẹsẹ̀. What's going on? God, we have to pray for the world. God should come and heal the world. A lot of this, a lot of that. I saw London tragedy incidents happening. Like, hey, God have mercy. Àwọn yìí follow me, Mama Ondo of Africa. Àti ìwọ ìwé ti follow me. Ìwọ ìwé wò mí, people that are looking at me right now, I pray for God's safety. I'm not the ló ká wà pẹ̀lú everybody. Mi náà ní kọ́kọ́ bẹ̀. Because last time I was talking about how we Africans have neglected our language. We are not teaching our children on how to speak our local mother tongue. Tongue na gan gan like etí lọ. You be like, huh, Fẹ́rànmi, come here. Fẹ́rànmi, come. Òyìnbó ti pọ̀ jù. Mo wá láti Èkìtì, mo wá láti Ọ̀ṣun, ọmọ ẹ̀dá lè tó Ọ̀ṣun. Can your children speak your local dialect? They cannot speak your local dialect. Why? Ṣé òyìnbó dà gbọ́ English yìí àbí òyìnbó dà gbọ́ Ondo yìí? Òyìnbó ègbó Ondo. Ègbó Ondo. The people that we are emulating, it's really, really nice for you to learn other language. If you want to learn French, you can learn French. If you want to learn Spanish, you want to go advanced level of other language, fine. But this your particular dialect, your local language is very, very important. Let your children, let them know how to speak. It's another flex entirely. Another flex entirely. Ni? Hey, yes, eh? I'm flexing it. You know, the vibe of you going to another city or you migrated to another country entirely and you be like, ooh, when you're flexing their language and you have your own personal language, should in case you just want to switch it up, maybe you're with your children, you're with your family, and you be like, you don't want others to understand. But since it's only English that you guys know how to speak, you speak, you spoke, you spark, you sparker. Those for be, those for one or two be everywhere, pa, otigasi. Any and you have to be coded. Different languages. But this is your mother tongue, you must learn how to speak it.
Ondo èmi ni mo gbé wá sówó table lónìí. Thank you for joining. I really appreciate that. I want to know if you guys are following me. I want you to comment hi at the comment section so I can know you guys and shout out to you. So, umeto enyen amada gbàgbé àṣà wa. Òyìnbó wo yìí o, ó sàn dọmọ ẹ̀ ló bá kọ́ òyìnbó, ó sàn di ọmọ ẹ̀ ló bá kọ́ òyìnbó, èsùn ó bá dín náà, ó dì tún sàn náà ló mọ èdè ìwé tò, ló mọ ìtò. Èèyàn bẹ́ẹ̀. Mo fẹ́ sáré wá ní last time mo tún gbé wọn fún bẹ̀fọ̀ uṣiuṣi àwọn nǹkan èèyàn dáwà ti yìn nà, dẹ́wọ̀n ìgbádùn mọ́, dẹ́wọ̀n ẹ̀ka flex ẹ̀ mọ́, dẹ́wọ̀n ẹ̀ flex ẹ̀ mọ́ mi èdè yìí mọ́ mi náà àti Mama Ondo Africa yìí mo jẹ́ atáyé ṣe ìdí má jẹ́ kó bàjẹ́ òbóra ẹ̀. I don't want it to spoil. Mi fẹ́ ló bàjẹ́. Ìwọ́n mo ti wá ní ká ṣe kí ìdí kàrá wọn létí. Wọ́n yìí ó lọ́mọ nílùú òyìnbó ẹ̀ wégbó òyìnbó ẹ̀ gbèdè ẹ̀ ṣe kínní ẹ̀ wò dẹ́ kọ́ ọ̀hún. Are you teaching these children your native language and they speak your dialect? They're like, hey, hi, ma, if you like speak Yoruba to them, they cannot answer you. They will use English. Let them use the English. Let them use the English to answer you. Ó sàn bẹ́ẹ̀. You start somewhere. You start somewhere. You start somewhere. Spree, spree. They go to school, you speak English language to them. They'll come back home, you speak and speak and speak. Fine, continue. Continue. Let me share you guys this story. It's even more than twice that it has happened to me. So I have some people, they'll be like, they want to contest for Miss Ekimogun. Miss Ekimogun is a project that people from Ondo Town, they will come and do all this beauty queen and stuff like that. It's a competition. But one of the things, one of the criteria that you must have before you can participate, you must be an indigene. And for you to participate, you must be able to speak the dialect. Some people tend to be like, ha, my child has been living in abroad. I want the child to come and participate. But the problem is, ordinary Yoruba, they cannot speak, let alone their local dialect. And before you can participate, you must speak that dialect. Imagine you having a young lad and beautiful in and out, and she loves modeling, she loves all this kind of thing, but ordinary language, the dialect, they cannot speak, they cannot speak. Is it good? So people will have to come and say like, oh, let's look for a translator that will help us translate certain words. This interview, abi, what is it called? To translate it to the dialect so that they can drop the video. I think it's a video that they're going to make for them to participate, just like an auditioning. So they have to make short videos, speak the dialect. So even the parents were unable. They were unable to translate some words for their children to participate. It's not bad. It's not good. It's not bad. I know you are living in diaspora. I know you are abroad, you are this, you are that. But when you get to the abroad, then they collect on a language. And then by the one then by said Bekabe. Are they collecting your language? No. But when ní kọ́ àwọn ọmọ ẹ ní èdè náà, hinist, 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 wọ́n fẹ́ dàgbà tó wọ́nà wọ́nà, gọ́nà gọ́nà, fine, fine, fine. Ó sàn bẹ́ẹ̀, òun ó yọ alẹ́ bí ṣí. Now you want to come home and come and participate in local competitions. Wahala. Thank God for some programs recently. I've been seeing people coming to come and so show themselves, are they capable of speaking Yoruba dialects? Like, I want to come, I want to show myself how capable am I? Am I that good in my dialect? You go for competition and people are going back home in debt. And jẹ gbèsè lọ sílé. Shame. Shame, shame, my yìí. Mo fẹ́ la represent olú ẹ. Yorùbá lásán mọ̀ ni o. For Yorùbá wákàtí à ń pa òwe, à ń pa dédé tó translate ẹ̀ sí Yorùbá. Wait mọ́. Wait late, so you cannot translate something, you cannot translate it. Is it good? Is it good? Me no need another thing I want you guys to, I said I want you guys to get familiar with this my town. I want you guys to get familiar with Ondo City. A lot of things that you guys don't know that is bothering you. You know, I have online class. There's this particular playlist on my channel that you have to, if you want to learn the dialect, it's there. Go and learn. It's as simple as ABC. And I said it's very, very easy for you.
There's this particular guy I used to see on online. If you see what this guy is doing with Yoruba language, you will be amazed. I think his name is Babatunde. He's on TikTok. This guy is actually making content in Yoruba and he's learning online. He's make is let me say he's half caste. His father is from Nigeria, but just like normal people, they'll be like, they'll be brought up in abroad and the whole. But this guy made this decision to determine that he's going to learn Yoruba language. So I don't know if you guys are not familiar with that. The guy name is Babatunde or something like that on TikTok. Oh my God, this guy, he actually make vlog. He vlogs in Yoruba dialect. He vlogs with Yoruba language like this. The most important thing is just for you to try. You want to do this, you want to do this, you want your children to do this. You personally, you are losing your mother tongue. You cannot speak it again. Ẹ sàn bẹ́ẹ̀. Ẹ ò díẹ̀ mo ṣe rí bẹ́ẹ̀ ká kọ́ wọn. Díẹ̀ mo ṣe rí bẹ́ẹ̀ dákájọ́ ká gist. This is the high time for you guys to ask questions. Ká bí è ké dàrú ẹ lórí pé understand ńbẹ. Ké ṣàyí ẹ ńbẹ. Àti Yorùbá o, àti Ondo o, ké ṣàyí ẹ ńbẹ. Mo wá ṣe gẹ́gẹ́ fẹ́ rí dédé àṣà wa àti dédé èdè wa, dédé èdè. Bí àkàgbé náà a máa dà gbàgbé. Ó fẹ́ mú mi rántí orin Nàìjíríà yẹ̀wò ẹ̀kọ́ fẹ́ Nàìjíríà yìí tí gbogbo wa ni ẹ gbọ́dọ̀ bàjẹ́. Àṣà wa ẹ gbọ́dọ̀ bàjẹ́. Our culture, you must not spoil. Don't spoil the culture. A má bà culture ní jẹ́. Àṣà wa ẹ gbọ́dọ̀ bàjẹ́. Ìwà wa ẹ gbọ́dọ̀ bàjẹ́. Tó bá bàjẹ́ tán, ẹ sọ ìbò mú ẹ̀yà lọ. Mọ̀ for a lot of people be like, I will go abroad, no problem. Ló bá lọ ìlú òyìnbó, bóyá ìwọ ṣe number one citizen wọn, wà kíyàn mí. Ìlú òyìnbó, wò sá lọ. What am I what ṣẹlẹ̀ for you? I got to understand that you people that relocated, wo yin Nigeria ó sàn fẹ́ fine, good, greener pasture wò wá lọ. Ẹ sọ pé náà, but wò wá greener pasture lọ. Àwọn ìwé fọ Ìkòròdú à ń ra ní à ń rí Èkó, Èkó à ń ra gàrí Nàìjíríà, Ìkòròdú ẹ̀wọ̀n ẹgbẹ́ yìí, ẹ̀wọ̀n ti ṣayé wọn. Ìgbà wọn wá relocate tán. It's like there's this particular breeze. Immediately you enter airport like this, you binds at that place. Within 2 weeks, your accent is already singing. You begin to speak in Yorùbá, Ondo, English, o. Ó dà sàn bẹ́ẹ̀, sàn bẹ́ẹ̀. So mo fẹ́ já wọn tán náà ní. How familiar are you with Ondo? Is this your first time of hearing the word Ondo? Like a friend of mine asked a question some times ago. There's this cryptocurrency called Ondo, as in the same spelling, Ondo. Like, is this cryptocurrency, is it Ondo currency? Like, the Ondo I'm talking about is a town and a state in Nigeria, West Africa. You know what I'm saying? Ibi àrà ẹ̀, ibi àṣekí, ibi àjókòó sí. And if you are looking for a typical Ondo mama, Ondo woman, you see as they look me so, now so that they look like. You see the tribal mark? Like, I got you. When you see a typical Ondo mama, you know what I'm saying? You will see the tribal mark. Lánàá, agibe, ẹ ó yí ẹsẹ̀ ẹ́, àdìsẹ́ kí n aná yàyà lóńdó. Ẹja. Àná òun ẹ̀ ní agree bẹ́ẹ̀. Ọ̀nà òun ẹ̀ àfọ ẹ̀ ní agree. You guys be like, ah, you don't want to argue. Ondo people are very peaceful people. They are very, very peaceful. We don't dey find wahala. No wahala. Everything is fine. We are doing well. Wọ́n dà mọ̀ àwọn ọjà yòórí Ondo, àwọn popular market yòórí Ondo. Wọ́n dà mọ̀ wé mọ̀. I will tell you guys. Mo gírí àti wá já wọn tán. Sórí oríṣiríṣi ọjà òun ó ra nílùú Ondo. Just like you have different, different kind of supermarket and different kind of things that you can get. No be say if you go one market, you go see everything wey you dey find.
Sometimes you may not get a particular thing you're looking for in the market. But there is this particular market that is very, very popular. If you are from Ondo or you are closer, maybe you are from Ekiti, you are closer Osun, you be like, heard this market. It's called Ọjà Ṣágò. Ṣé o mọ̀ wọ́n pè ní Ṣágò? Ọjà Sábó. Ọjà Sábó market, Sabo market. So this particular market is for people that are into kola nuts. You know, kola nuts is a very, very good business. If you want to start kola nut business, it's a very, very good one. So people that want to buy kola nuts, most especially the northerners, they want to take it to their hometown. You know, it's very expensive and they use a lot of kola nuts for a lot of productions over there. So there's this particular market in Ondo that when you go there, you are going to get a lot and lot, lot of kola nuts. Ọjà Ṣágò ẹ̀ ń pè ní ọjà Sábó. Sórí ọjà Sábó náà, wàá ra obì, oríṣiríṣi obì orí bẹ́ẹ̀. O lè rí òun ẹ̀ náà ra àwọn yẹn ta àwọn ń ta rice ẹ̀ ṣàdédé bọ́tì. Wọ́n dominate ọjà náà jù. Wọ́n dominate ọjà náà ló pọ̀ jù náà. Ah! Ọjà Ṣágò àwọn Haúsá, wàá ra, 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 wàá ra obì. Àwọn màmá ló bí ni. A bá ti gbé obì wọn wá sí ọjà bẹ́ẹ̀. Ah! Bó ṣe obì tútù wo fẹ́ yà bóyá ó ti gbẹ dédédé. Àwọn èèyàn mẹ́mẹ́ make owó ní Ondo. Ẹ fẹ́ ṣe business ní Ondo. People are making money. Business people, business minded people in Ondo, you know what I'm saying? À ń rí bẹ́ẹ̀. À ń rí bẹ́ẹ̀. So, má la slack. Má slack rárá. So we have Sabo market. Basically, it's for kola nuts. Like, and you know, people from the north coming down to come and load the kola nuts to the northern part of Nigeria, and people here too that they want to get some goods. You know, when they are coming from north, they will not come from with empty trailer now. No, they'll bring all these onions, they'll bring yam and stuff like that. So you can get that kind of goods, food stuff in that market. It's very, very popular market in Ondo, Ọjà Sábó. Ọjà àwọn wọ̀nyí mo tún fẹ́ já wọn tán nílùú Ondo, for it's a very, very good market. Like, èsùn wo fẹ́ wá fún ibẹ̀ àtọ́làtọ̀ tó bẹ́ẹ̀ wá 120 wà rí 12 ńbẹ̀. Ọjà náà ń pè ní ọjà Ugele Maoko. Ọjà Ugele, wègbé ní Ondo wè mọ Ugele. Má kúwọ́. Wègbé ní Ondo wè ti fù Ugele Maoko, wè ti fù Ìyálájé. Ah, kúwèé gbégbá ẹ. Kúwèé gbé ní Ondo. So ọjà Ugele náà, èsì ń wo fẹ́ àtọ́làtọ̀ wà rí 60% yẹn ní ibẹ̀. Ọjà náà, wàá ra èlò, wàá ra ohun jíjẹ. Uṣi, uṣi, uṣi ṣọ́ọ̀bù, uṣi, uṣi, uṣi ìsọ̀ orí bẹ́ẹ̀. That ìsọ̀ is like department. Let me say department. That ìsọ̀, when you say ìsọ̀, like talking about department, different, different, different departments. If you want to buy live chicken, there's a department for that. If you want to buy yam, there's a department for that. If you want to buy provision, there's a department for that. If you want to buy clothing, there's a department for that. Virtually like 70% of what you want, you see it. If you want to buy a clothing materials, you're going to get it in that market. It's a very, very popular market. Very, very popular. So Iyalaje too, you know, when it comes to market, there's no one entrance to a market. That is why they'll be like, Yorùbá yìí, ọ̀nà kan èèwọ̀ ọjà. There's no one route like this that will enter market. In case you don't know, in our place, so ní ọjà wa, èsì ọ̀nà kan yà wọ ọjà. Wò lè gbà town hall wọlé. You can pass through town hall. Wò lè gbà Janwe wọlé. Wò lè gbà Òkè Ìdìbò wọlé. Wò lè gbà Ìyálájé. Wò lè gbà ibẹ̀ wọlé. Ó ti pọ̀ jù. Èsì wo ṣàì lè gbà wọlé. And different, different location for different, different goods that you want to get. And if you leave that area and go to a very closer market, ẹ̀ ń pè ní Odòtún, ọjà Odòtún náà, electronics orí bẹ́ẹ̀. Èsùn mo fẹ́ rà ní electronics, ìwé ní bá ń bẹ̀. Bó ṣe nǹkan wọn ti pé bó ṣe phone mo fẹ́ rà, you get phone, you get fridge, you Get fan. What do you want? Freezers, everything that you want is there. Electronics, that one too. It's for you. For you. Every time, I travel like you can get things in my town. I'm saying in Ondo town. It's not easy. It's not easy. It's not easy. Yeah, easy àti ká Ondo money. I've come to realize that mechego lẹ́yìn Ondo àti Ọ̀yọ́. Ẹ easy dúró rí orúkọ state kan tó tún wà ní ìlú náà ní inú. For instance, in Ondo State now, Ondo is a state and there's Ondo town too. Easy. It's not that easy for you to see a state and it has its own town. Just like Ondo State and there's Ondo town. And to spice it up, guys, we're not called Ondo town, it's called Ondo City. Ondo City. So, one after the other. It's not easy. You can see Ondo in Ondo State. You can see Oyo in Oyo State. But mẹ́rí Ọ̀ṣun nínú Ọ̀ṣun State. Mẹ́rí wọn. Mẹ́dẹ̀ rí Èkìtì nínú Èkìtì State. No. Wúṣíwúṣí Èkìtì ó ga ẹ́. Àgàgbọ́ Èkìtì kíní kan, Ìlàwẹ̀ Èkìtì kíní kan Èkìtì, but Èkìtì gangan ló kọ state wọ èdè tó wá rí inú ẹ̀ gangan ní Èkìtì gangan. Wà á múra o. Wà á múra. So I'm just letting you guys know, get familiar. Get familiar. Emily tún gbé wọn fùbẹ̀, ní gbé wọn fùbẹ̀. There's something going on online. I know maybe you've been watching, maybe you are familiar with all the streamers. There's this Streamers University. Oní Streamers University kan yìí à ń ṣí náà ọjọ́ mẹ́ta ọ̀sẹ̀ kan péré à ń fẹ́ mú ṣe program nígbà náà fún àti parí gan láì. Kaisina àbíkẹ́ wọ́n pe bọ̀bọ̀ náà. Òun ṣí university náà. So ìwọ òwe stream dáadáa náà jẹ́. Wọ́n fọyà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wé rí mọ̀mọ́ Ondo ṣe kí dáa. À ń kárí mi bẹ́ẹ̀, you guys will be seeing me regularly. À ń ka àkàṣe àkàsí so àkàgbòjà wa àti àkàjọ gist. So olùfẹ́ ń bẹ àwọn university náà, à ń lè mú àwọn kan. Some people are qualified. Àwọn are qualified àti lọ. À ń mú Bella, à ń mú kókó yìí, Shanks, à ń lè mú kókó ọmọ Enzo. Enzo náà di inú wọn. Èsì fún yìí, à ń ṣe kí àlàkà stream ní university ní. Àwọn ní university yóò ẹ ṣe fọ àfẹ́ kọ́ wọn bí à ń ṣe ká ṣe kí à ṣe ká stream rárá àǹtí mọ́. But just for connection, networking sake, eh? Just for networking sake, just come together, do something together. So mi dì tún gbé wọn tán bó ṣe lọ yẹn. Aspa ní apá kan, àwọn ẹgbẹ́ ní Shine Shine, Shine Shine, Shine Shine Club Association. O. Shine Shine Club Association. So for the sake of people that don't even understand what is going on with this Shine Shine, let me tell you what's going on. Show you our lady Shine Shine nene. These are a group of women. It started with one woman called Celebrity Wife. Ṣé wọ́n rí Celebrity Wife náà? Dédé ohun yìí àwọn obìnrin mú ẹ̀dẹ́ wọn lè ṣe ló lọ́kọ wọn. Òun Celebrity Wife lè ṣe kó ọkọ ẹ̀. So a lot of things that you feel like, oh, I don't want to do this, it's too stressful. This one, this club will help you manage your home well. If you are spending extravagantly, they will help you guys to manage your home very, very well. So instead of you saying, Daddy, let us eat chicken at home today, let's eat turkey. Oh no, they'll be like, instead of you wasting money to buy chicken, why don't you buy pomo? You start using pomo to eat. That's cow skin. You start using that one to eat. Instead of you buying, what's it called? Buying expensive designers. This, if you belong to this association, Celebrity Women Association, you will not buy designer again. You start buying bend down select. Bend down select waka waka wọ̀dọ̀ bá rí celebrity wife. So, and if you are a lover of all these wigs and stuff, rárá o, it's man, you have to calm down. I calm down. Celebrity housewife wo ṣe olórí wọn, òun ṣe leader. She's the leader. So and as time goes on, àwọn èèyàn tí ẹ ti gbà form, a lot of people are collecting form. À ń rí ibẹ̀, ẹ̀yin lè ṣe kí ni, ẹ̀yin lè wọlé, ẹ̀yin lè gba application. If you want to get your own form ṣá, as per Ondo branch, mo lè mú fọ́ọ̀mù kò ẹ́. Shine Shine Ladies Club ibùjókòó ọkọ wa, òun ó ṣe kókó ibi ìbámu. Ẹni afẹ́ di everything. Ṣùgbọ́n for economy ó ti rí bákan, ó rí bákan bákan.
Ẹ dì fẹ́ di a ka jẹ gbèsè, ẹ fẹ́ dọ́kọ wa ka jẹ gbèsè, ẹ fẹ́ kó ọkọ wa, ẹ fẹ́ kó sí gbèsè. So ó di a ka ṣe irúfẹ́ àwọn platform nẹ. So just for you to minimize.